Àtúndé bá ti ń dé lórí ìkànnì Ọmọ Akin TV, akíkanjú ọmọ ilẹ̀ Oòduà. Ẹ tún wá gbọ́, àwọn èèyàn fárígá, wọ́n ní pé ṣé apology ìyẹn iṣẹ́ ẹ̀bẹ̀ ní Ẹniọlá Àjàó bí àwọn yìí, tó tún jẹ́ pé ó tún gbé Bobrisky padà lọ sí sinimá níkẹjà, èyí tó sì jẹ́ pé wọ́n shut down bíbẹ̀ nígbà tí Bobrisky lọ síbẹ̀. Ẹgbọ́n náà, kí lẹ rí sí i? Ṣẹ́yìn náà rò bíi pé Ẹniọlá Àjàó kọ̀ apologize, ó kọ̀ bẹ̀bẹ̀ nítorí pé òun fẹ́ tà, nítorí business tó ṣe, oye owó tó ti ná sórí project ọ̀hún, àbí ẹ rò pé torí pé ó wò pé kò dáa bóun ṣe gbé cross dresser yìí tó jẹ́ pé ọkùnrin tó múra bí obìnrin tó ń sì fún l'award nígbà náà, ẹ rò pé ó feel guilty níṣẹ́, ẹ rò pé ó rò pé nǹkan tóun ṣe ò dáa ni, àbí ẹ rò pé torí owó tó ná ni ò ṣe ló ṣe fẹ́ ló ṣe apolo ló ṣe lọ síta láti lọ bẹ̀ àwọn ọmọ Nàìjíríà pé kó má bínú sàn kó bóun wo sinimá òun? Ẹgbọ́n náà, kí lẹ rò? Nítorí pé eléyìí tí Bobrisky lọ sí sinimá Ìkẹjà yìí, ó shut down bẹ̀ ni. Shut down yẹn túmọ̀ sí pé ó ta gbogbo ticket bẹ̀ tán, àwọn èèyàn ra gbogbo ticket tán lọ́wọ́ kan ni, tó ń wo àjàkájù eré náà tó wá wò. Ẹ wò ó, ẹ gbọ́, kí lẹ rò lórí ọ̀rọ̀ apology? Ṣé ẹ rò pé kò dáa ni, àbí ẹ rò pé ó tọ̀nà bó ṣe ṣe ṣe, àbí ẹ rò pé nǹkan tẹ bá ṣáà rò? Ẹ jẹ́ á lọ comment section kẹ́ lọ sọ síbẹ̀. Ìyẹn tẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, orí ìkànnì Ọmọ Akin TV náà lẹ́wà. Ẹ tẹ subscribe button níbẹ̀, ẹ máa rí aago kélébé kan náà lẹ́gbẹ̀ẹ́, ìyẹn ní notification bell. A máa notify yín tá a bá ti ń mú àwọn ìròyìn yàjó yàjó wá fún yín. Ẹ jẹ́ ń gbé fọ́nrán wọlé kẹ́ gbádùn rẹ̀.
Abidos, Abidos. Ọ̀rẹ́ fẹ́ràn mi, ọ̀rẹ́ fẹ́ràn mi. Bobrisky, ọ̀rẹ́ fẹ́ràn mi. Your friend is here. Yes. Fẹ́ràn mi is here. Pity your child o. Bobrisky, fẹ́ràn mi is here.